Ẹ kú ilé là ń kára lé o. Ẹ kú ọ̀nà là ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí yín ní gbogbo àsìkò kásìkò tí ẹ bá ń rí fídíò yìí wò. Ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe, tí ẹ ń like, tí ẹ ń share fídíò wa nílé lórí ìkànnì Apostle Dansaki. Iná ò ní tán owó yín o, gbogbo ibi tí ẹ ti ń rí owó ra data, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún yín. Mo wá ń fi àsìkò yìí bákan náà bẹ́ẹ̀ yín rọ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ ò tí subscribe tàbí tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ máa rí wa wò ní, ẹ jọ̀ọ́, nǹkan tí ẹ máa sáré bá mi ṣe nísinsìnyí kẹ́ tó máa wo fídíò yìí lọ, òun náà ni pé ẹ kọ́kọ́ bá mi subscribe, ẹ tẹ button notification, ìyẹn èyí tó dàbí aago lókè yẹn, torí pé gbogbo ìgbà tí a bá ti fi fọ́nrán tuntun sí orí YouTube yìí kí a lè máa ta yín lólobó. Then kí ẹ bá mi like ẹ, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín náà. Lágbára Ọlọ́run, ẹ ò ní wá owó tì, bẹ́ẹ̀ ló máa rí. Kí ni mo wá mú wá fún yín lónìí? Ọ̀rọ̀ tí ó yẹ ká mú wá ní, torí bí a bá rí ẹni tó ń ṣe dáadáa, ó tọ́ ká sọ̀rọ̀ irú wọn fún aráyé. Pásítọ̀ Àgbàlá Gabriel ti ní olùrànlọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní olùrànlọ́wọ́. Ta wá lẹni tí mò ń perí, tí mò ń ròyìn fún yín? Àwọn náà ni wòlíì Atúmọ̀ Àlá. Àwọn ni Ọlọ́run lò báyìí láti kún Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́ láti ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí. Torí àwọn tó nílò ìrànlọ́wọ́, wọ́n pọ̀. Ó kọjá èrò èèyàn kan, ó kọjá nǹkan tí èèyàn kan lè dàyàkọ. Ṣùgbọ́n báyìí, wòlíì Atúmọ̀ Àlá náà ti jáde. Àwọn náà ti ń gbìyànjú níwọ̀nba tí agbára wọn ká láti support iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọlọ́run dẹ̀ máa gbà fún wọn lágbára Ọlọ́run. Ṣùgbọ́n lára àwọn iṣẹ́ tí wọ́n ti ń ṣe nìyí, ẹ jẹ́ ká jọ wò.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ wípé ìrànlọ́wọ́ tí a nídìí láti ṣe fún bàbá, gẹ́gẹ́ bí ohun tèmi náà ti sọ láti lè wípé èmi náà fẹ́ àwọn tó máa support lórí àwọn nǹkan tí mò ń sọ. Bí bàbá ṣe wà àkọ́kọ́, ẹ má bínú sáà, ṣé mo lè má sọ ọlọ́mọ èrè yìí fi o. Àkọ́kọ́ náà, bàbá ò fi bẹ́ẹ̀ ní fóònù o. Fóònù tí wọ́n ní, fóònù yẹn tí a bá kì bọ iná kò lè ṣiṣẹ́, kò lè ṣáàjì. Ọlọ́run á ràn wá lọ́wọ́ fún yẹn. Number two, bàbá tó wá ní iṣẹ́ kan tí wọ́n láwọn àwọn fẹ́ ṣe, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀, tí wọ́n pè yẹn ní 3 million. Nísìnyí ìgbà tẹ́mi ti kọ́ ní ₦200,000 ń sìn, ó túmọ̀ sí pé owó yẹn ti di 1 million, ìyẹn kù 2 million. Number three, òun náà ni pé bí oore ọ̀fẹ́ bá wà, mo fẹ́ ká jọ ṣe àkójọpọ̀ owó láti ra mọ́tò fún bàbá. Ṣé ibi tá ìgbésà sẹ́yìn lẹ ní ẹ̀rẹ́ tiẹ̀ ní ẹ rí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa, bọ̀ tá a máa ṣe ní kọ̀ọ̀kan. Tó bá jẹ́ lẹ́nìí, tó bá jẹ́ owó fíìmù 3 million yẹn, tá a bá ní oore ọ̀fẹ́ láti lè kọ́kọ́ dá mi, inú mi á dùn. Later ká wá máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mọ́tò. Bá bá dẹ̀ jẹ́ méjèèjì náà la lè ṣe, ká tó wá sọ̀rọ̀ nípa ilé, torí ilé gbígbé ó wà very very important. Tá a bá tẹ̀ wò pé tí a bá ní wọ́n fẹ́ máa kọ́lé fún yín, pé kára lẹ̀ ká máa kọ́lé fún yín, ibo lẹ like?
Mo like Èkó yìí. Nǹkan tó jẹ́ kí n kó lọ sábẹ́òkúta ni pé ilé Abẹ́òkúta ohun ni mo fi kó lọ sábẹ́òkúta gbà nígbà tí mo rí pé owó ilé kò lè sánmọ́. Máa sọ fún ẹ̀gbọ́n mi àtọmọ mi pé kó jẹ́ ká máa lọ sí Abẹ́òkúta. Àmọ́ Èkó ìgbọ̀ngàn ló wù mí gbé. Tó bá dé ìgbà Abẹ́òkúta náà ni.
Ni Ọlọ́run bá ti ṣe ẹ. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ àwọn dádì wa kan nígbà tí mo sọ̀rọ̀ níjọ́ Wednesday. Ọ̀rẹ́ mi ni wọ́n, lọ́ọ̀yà ni wọ́n ní ìlú Canada. Wọ́n ní kí n má dárúkọ àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n send ₦100,000 sínú Opay àkáǹtì mi. Wọ́n ní tó bá ti dè níta bá ti wà láìfù, wọ́n ní kí n fún yín dádì. Òun náà ni wọ́n ní kí n fún yín 100,000. Lọ́ọ̀yà ni wọ́n ní ìlú Canada. Wọ́n lọ́jọ́ tó wọ́n máa rí sí wọ́n pẹ́ fún wa. Ẹ dúpẹ́ lọ́wọ́.
Dúpẹ́ lọ́wọ́ yẹn ṣé sà. Ọlọ́run á túbọ̀ bùkún yín. Ẹ̀mí gbówó tí ẹ̀mí wáyà tí ẹ̀mí tọrọ jẹun àwọn yàrá láàmú.
Àmín Jésù. Bàbá lo àkáǹtì bàbá láti máa fi owó sí bọ̀tẹ̀. Wọ́n ní àlẹ́sẹ̀ lọ́wọ́ òkun àkáǹtì kan dá Zenith. Zenith jẹ́jẹ́ òkun ní nígbà tá a wò ó sìn tí a bá fowó síbẹ̀, a ò ní fi bẹ́ẹ̀ rí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n lẹ́yìn lọ òkun ẹ̀ ní báyìí. Àkáǹtì tí a fẹ́ lò fún wọn, a máa lo First Bank kan tó jẹ́ tèmi àti Opay, èyíkéyìí tí ó bá rọrùn fún yín láti fi owó sí. Ẹ jọ̀ọ́, tí a bá lè ti fi owó síbẹ̀, receipt ẹ̀ Ẹ máa bá a send ẹ̀ sódà á lè mọ̀ pé ó ti di iye báyìí, ó ti di iye báyìí, ó ti di iye báyìí. Receipt, ẹ máa bá a send ẹ̀ sórí nọ́mbà 08023235081, 08023235081 lórí WhatsApp ẹ̀. 70 yẹn wà lórí ọ̀dà ó wà dáta wà. Bọ́dẹ̀ jẹ́ orí 07069661536. Ẹ jọ̀ọ́, fún àwọn tó bá dẹ̀ fẹ́ bá bàbá náà sọ̀rọ̀ live, ẹ jẹ́ ká pè lórí nọ́mbà méjèèjì yẹn lórí, ẹ jẹ́ ká pè lórí WhatsApp, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn question tẹ́ bá need láti béèrè, àwọn information tẹ́ bá fẹ́ gbà lọ́wọ́ wọn, àwọn kan míì tẹ́ bá tún fẹ́ ṣe, ẹ bá wọn sọ̀rọ̀ live ọ̀nà ní lórí live yìí. Látàárọ̀ wọ́n pẹ́ gan kí wọ́n tó dé, àmọ́ á béèrè pé kí ló dé. Ọ̀rọ̀ àtijọ́ àti mi náà ni wọ́n kígbe tẹ́ fi sọ wípé ó jẹ́ kí àwọn pẹ́. Ẹ má wo bọ́dí o, èmi tí mo súnmọ́ wọn tá a jọ wà láì ni mo mọ̀ bí ara wọn ṣe rí o. Ṣe mọ̀ pé tẹ́yẹ̀ bá ti wà lórí Facebook àbí tẹ́yẹ̀ bá ti wà lórí fọ́tò, ojú èèyàn máa ń clear, máa ń fine. Bákan irú àwọn sìn wọ́n ní àní fọ́tò kìíní kan pé àsábà fọ́tò kìíní.
Photogenic.
Photogenic, wọn láwọn sábà fine, pèsè làwọn dàbí arúgbó. Ẹ̀rí pé tiwa ti ẹ̀dá irú àwọn kan àtọ̀yẹ́ pé wọ́n máa fine lórí Facebook, kò dẹ̀ sí nǹkan kan. Ẹ̀wọ̀n bá wà sí rí ẹgbẹ́ ẹni pé mo ti dàgbà ju eléyìí lọ. Olúwa yóò ràn wá lọ́wọ́. Nítorí náà, àwọn tí a bá fẹ́ pè àṣẹ kọ nọ́mbà yẹn, ẹ pè sórí 08023235081. Bàbá mi lè jẹun, bàbá tó lò ẹ̀rọ àṣà, inú mi dùn láti rí yín o. Àwọn bàbá tá a máa ń gbádùn lélẹ́yìí o, ẹgbẹ́ jọ́ mẹ́ta o, ẹgbẹ́ àtijọ́. Ohun tó ń ṣẹlẹ̀ sáwọn àgbà òṣèré ṣe máa jókòó rà.
Oníṣẹ́ máa sọ̀rọ̀ yìí ẹ̀jẹ̀ bí lẹ́yìn.
Ohun tó ń ṣẹlẹ̀ sáwọn àgbà òṣèré lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, olówó mú mi wò pé wọ́n yẹ kí gbogbo bàbá yìí náà tá àgbúrò wọn mọ́, wọ́n jẹ́ pé àwọn kankan náà ló ń ṣẹlẹ̀. Wọ́n á pè èèyàn kan pé kò jọ, mo ń díje àwọn bàbá àgbà òṣèré yẹn, kókò mi ní nọ́mbà wọn pé ìwọ̀nba lítù ní bá ní kí n jẹ́ fún wọn kí wọ́n jẹ ní ọlá mi. Mo wà ní kékeré báyìí, bàbá òtò ló dé tó
Ẹ má sọ ẹjọ́ ọmọ mi o.
Mi gbọ́, mi wà ní kékeré, ẹ jẹ́ wọ́n gbọ́, àwọn lè mọ́mọ́ yìí dáadáa. Bàbá, ẹ má bìlẹ̀ síbi ẹ jẹ́ káwọn ayé rí yìí. Bàbá òtò lórí o, báwo ni gbogbo ẹ̀sà, báwo lẹ́bí tì, báwo ni?
Tọ́ n tó fà á tẹ̀ ìdírí gbogbo wa ló fíìmù mọ́. Àwọn ọ̀dọ́ kékeré yẹn, àwọn ní á.
Ìgbésẹ̀.
Ẹ jẹ́ kí bàbá jókòó.
Ok, mọ̀ bọ̀, ẹ jẹ́ ọdún.
Àwọn ọ̀dọ́ kékeré, àwọn sponsor actors wa yẹn tí wọ́n ti wá di big one nísìnyí, àwọn ni wọ́n monopolize drama. Wọ́n tó wá burú débi pé tí a bá ya fíìmù tó bá jẹ́ kí arúgbó mẹ́mẹ́, wọn ò ní wá fi arúgbó, wọ́n wà múru ọmọ mi wọ́n á kún lẹ́fun, wọ́n ní pàṣẹ Wọ́n kàn hold back ransom, wọ́n kàn wọ́n sọ́jẹ́ yìí bí ìgbà tá àwọn àmọ́ nǹkan ṣe mọ́.
Ọmọ kékeré wọn á kún lójú. Kábíyèsí rẹ̀.
Àwọn marketer náà, àwọn pèpà láti dí pẹ̀lú àwọn kékeré yẹn, wọ́n bí dípé àti báwọn àgbàgbà sọ̀rọ̀, ó máa dìde.
Ọmọ àlè.
Àwọn ní wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n dàgbà àwọn nìkan ní wọ́n máa ṣe. Lẹ́yìn náà bá dẹ̀ wo most of the concepts lórí fíìmù ayéjọ́ àti concept
ìsín
ayé ìsìn, ẹ rí i pé the difference is clear.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ wà ń bẹ̀. Ká ṣe ní ká mọ́kọ́ dání. Àwọn àgbájọ lórí bọ̀ nísìn, Owó àtẹ̀lẹ́ aláṣẹ wọlé.
Owó ni, owó làwọn yẹn. Owó ni.
As a result, ó wá jẹ́ kí àwọn kan tẹ̀ bí níbi àwọn bàbá tó lè tukú ni.
Èmi náà kọ́.
Èmi ò sí kiri. Mo wà àlàáfíà.
Àwọn èèyàn ń gbọ́. Dáadáa.
Mi ò sí kiri ju pé kò sówó lọ ọ̀sán.
Ẹ jẹ́ ìyá ilé ẹnu mọ̀ bọ́, ẹ jẹ́ wọlé kábọ̀, mo fẹ́ wọ ìyẹ̀wù kábọ̀ bọ̀, ẹ máa báwọn yẹn sọ̀rọ̀.
So mo fẹ́ ṣe rí nìyẹn. Gẹ́gẹ́ bá àmọ́sẹ́ yẹn ṣe mọ́ àkóríṣẹ́ sílé epo ṣé tà sí náà nìyẹn.
Ẹ wá ní kò sówó, ẹ ṣàlàyé báwọn yẹn.
Ṣùgbọ́n nígbà tí àròwó láti produce fíìmù ara tiwa, kí la fẹ́ dánwò? Àṣà sọ̀rọ̀ àwọn olówó, iṣẹ́ fíìmù rẹ̀ ṣe é ṣe láì lówó lọ́wọ́. Èyí tó fà tó fi jẹ́ pé ẹ̀rí àwọn àgbàgbà òjògẹ́ wà, kò sí tó sójògẹ́ dáadáa ló wà, òjògẹ́ kejì mi, ọ̀pọ̀lọpọ̀ àgbà òṣèré bẹ́ẹ̀ ló wà, kò sí nǹkan tó ṣe wọ́n wípé wọn ò lówó lọ́wọ́ lọ. Ẹ tí wọn kò iṣẹ́ tí ò ṣẹ́ ṣe bóun ló ṣe lówó gbà tí ò ní lọ jalè. Èyí tó fà á tá a fi sáfẹ́rẹ́ lórí sinimá àgbéléwò yìí nìyẹn tẹ̀ ìfi wa mọ́. Iṣẹ́ tó sì kí o, mo lálàáfíà o wà, ṣùgbọ́n nígbà tí mo rí pé gbogbo iṣẹ́ yóò gbọ́n gbára wọn, ilé mẹ́rin lókè tó gbọmọ̀sán lù mí tó gbọ́n sọ, mo ti dé láàárọ̀ yìí sìn tọ́rọ̀ mi ti yé bó ti rí èèyàn mi.
Ara ṣe kókókó.
Ara lè kò sí nǹkan tó ṣe mí. Ọlọ́run fi owó jìnkí wa káwá fi mẹ̀tẹ́nà àlàáfíà yẹ ẹlókù.
Ló báyìí.
Gẹ́gẹ́ bí ohun tí bàbá Òtòló sọ, àwa tí èmi tí mo bàbá Òtòló nígbà tí mo wà ní kékeré, Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ sáwọn àgbà òṣèré, kan rọ lápá, kan rọ lẹ́sẹ̀, tẹ̀wọ̀n kí tá bá dẹ̀ tí wọ́n 40 lọ sókè, tí ó bá sówó, nǹkan tí ayé èèyàn máa ń padà sí náà ni rọpárọsẹ̀. Ó wá wù mí nínú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi, gbogbo àwọn òkìní tí bá ti mọ̀ báyìí, máa máa pè wọ́n, máa máa fún ọ ní nǹkan. Bàbá, ẹ káwé ìyá.
100,000.
₦100,000. Mo bless yín dá. Bàbá, owó tí mo fún yín yìí, ẹ ní mo lọ sọ tútù, ẹ ní mo lọ sọgbà ẹ̀wọ̀n, ẹ ní fi wo stroke.
Nígbà tí bàbá Òtòló ka owó yìí tán, ó jẹ́ ₦100,000.
Ẹ tún wá fi ṣe nǹkan kan tó máa mú wá fún yín. Mo bless yín nígbà ẹ kúkú rí mi rí.
Mi ò ní rí orí yín for the first time.
First time.
Kódà mi mọ̀ pé orí Ìpájà mo gbé tẹ́lẹ̀ kí n tó lè lókè lọ sógun sọ. Ìpájà mi báyìí kankan mo gbé. Mo ti mọ̀ bẹ́ẹ̀ fún 15, 20 years. Èmi àti àbí kọ́kọ́ tó ṣaláìsí. Àjọ àti àwọn ọmọ ẹgbẹ́ ìpájà yìí. Mi ò tó lè bí kan bẹ́ẹ̀ bí. Ṣùgbọ́n tí ọmọ mi kan èso tó wá pè mí, ẹ dákun bàbá, ẹ débẹ̀, wọ́n bẹ́ẹ̀ rí gan o. Ṣe ni wọ́n á gbé alátògbọ́n sọ láàárọ̀ ìjọba.
Gbogbo mọ̀ sọ̀rọ̀ tí ń bọ̀.
Wọ́n sọ tí wọ́n sọ gbé sí.
Ẹ tẹ̀sí padà.
Má para ẹ̀. Sọ̀rọ̀ ẹ̀ màdé ẹ̀ ṣe mo dúpẹ́ o.
Nítorí pé wọn ò lò yín mọ́ yẹn ló jẹ́ kẹ́ ẹ lọ sóògùn náà fún wọn.
Bẹ́ẹ̀ nígbà tí wọ́n lù wá máa kí la fẹ́ máa ṣe lẹ́kọ̀ọ́, á máa sanwó ilé, á máa sanwó everything. Mo sì lọ sí Ògbómọ̀ṣọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ lẹ́tí bọ̀ báyìí.
Bẹ́ẹ̀ mo ti bọ̀ báyìí, ilé dáàdì mi mo wà mẹ́ẹ̀.
Ní dájú ilé ìgbé.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ń kọ́ gbogbo ẹ̀.
Wọ́n wà, àwọn ọmọ mi wà lẹ́kọ̀ọ́, tó ráwọn tó wà léwu wà mẹ́ẹ̀ sọ̀rọ̀ ti dé.
Bọ̀ kò sí mọ́tò.
Kò sí mọ́tò kẹ̀, kò sí mọ́tò tipẹ́tipẹ́, kò sí mọ́tò. Mọ́tò tí mo lò láti níbí bẹ́ẹ̀.
Kò sí jẹ múmu.
Kò sí.
Òkè owó tí mo fún yín, báwo ló ti rí lára yín?
Inú mi dùn.
Ẹ́ 100,000 péré ni o.
Inú mi dùn jù. Bẹ́ẹ̀, ọkàn mi ṣàdúrà fún ìkọjá lẹ́bù.
Kí nìdí?
Nítorí wípé kéèyàn tó dìmẹ̀ fit láti tọ́ bá kọ̀ láti pẹ̀lú jẹ́ ₦100,000. Ah, ọmọ ọdún àgbẹ̀ ló ń tọ̀. Gbogbo aláwọ̀ pé wọ́n ṣe 1,000.
Bẹ́ẹ̀ ni, kò yí, kò rọrùn.
Àmọ́ pé source of income kálukú ó difficult somehow. Sọ̀rọ̀ ti láti so kẹ́nìkan wá dẹ̀ gbòòsùn sùn wá ní 100,000.
Láì fẹ́ ṣiṣẹ́ sí yẹn lọ́wọ́.
Lágbà Ọlọ́run, ọlọ́mọ pé Bàbá wa nìkan bá fẹ́ block progress yìí, Ọlọ́run nípa o.
Àmì ò Jésù. Àmì o.
Oníṣẹ́ sọ ẹ̀mọ́ tọ́lọ́run ṣe, Ọlọ́run wà bọ́ glory proof bí ó ti nípa yóò wá gbé lọ́nà fún tí bá ń jẹ òkèlè lọ́sàlẹ̀.
Amen.
Sókè.
Amen. Amen. Tẹ́ẹ̀mẹ́ tó jókòó yìí. Òtòlò ó tó kù ìkejì yín náà.
Òjògẹ́.
Òjògẹ́ tẹ̀yọ̀ kùn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ màá ràn náà.
In fact, màá fi iná mẹ́rin sí.
Òjògẹ́.
Òbí òun gbé.
Ìyẹn yọkùn bàbá
Bẹ́ẹ̀ ni, òkú kejì mi ni, bẹ́ẹ̀ ni, èmi lè gbọ́n sọ òun Ìbàdàn.
Ok, ẹjọ́ máa ń ṣeré papọ̀ náà.
Ọ̀rẹ́ mi gidi, àjọ wa tipẹ́tipẹ́ láti bí 78, 77, 79, 77, 78 àjọ wa.
Bàbá Òtòlò ni mo bless yìí o. Ẹ jẹ́ ká rántí gbogbo àwọn tí wọn bàbá tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nígbà táwa wà ní kékeré, àwọn tí Ọlọ́run bá bùkún sí nílùú òyìnbó níbikíbi, ẹ jẹ́ ká bùkún bàbá.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ̀yin náà ti rí ẹ̀dẹ̀ ti rí ohun kan tàbí méjì mú nínú àwòrán tí a mú wá fún yín. Ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n kí ìlọsíwájú kó lè máa bá àwọn náà nínú iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí gbogbo wa náà ti gbárùkù ti Alàgbà Pásítọ̀ Àgbàlá Gabriel. Ṣùgbọ́n ohun kan wà tí mo fẹ́ mú jáde nínú fọ́nrán tí ẹ wò yẹn tán yẹn, èyí tí wọ́n ṣe pẹ̀lú bàbá Òtòlò. Tí ẹ bá wo ọ̀rọ̀ tí bàbá Òtòlò sọ wípé àwọn young artists tó wà nídìí iṣẹ́ tíátà ní àsìkò yìí, pé wọ́n ti monopolize iṣẹ́ yẹn, ìyẹn ni pé wọn ò kí ń gbéṣẹ́ fún àwọn àgbàlagbà yìí mọ́. Tó bá ṣeé ṣe, àwa ò sọ pé òótọ́ ni, a ò dẹ̀ sọ pé irọ́ ni, ṣùgbọ́n tí a bá ṣe àwọn àkíyèsí kan tí mo fẹ́ tọ́ka sí, a ó rí pé ó fẹ́ fara jọra wọn. Èkíní ni wípé bàbá yẹn sọ wípé tí wọ́n bá ní iṣẹ́ tó yẹ kí arúgbó ṣe, wọn ò ní pe arúgbó. Instead, wọ́n máa lọ make up fún young person láti ṣe iṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, tó bá ṣe é ṣe kí àwọn ẹgbẹ́ tó ń bójútó àwọn ẹgbẹ́ tí àwọn òṣèré yìí wà ní abẹ́ wọn, tí wọ́n bá lè mójútó area yìí lọ́pọ̀lọpọ̀, ìbá dára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ló jìyà iṣẹ́ yìí káwọn tó dé tí wọ́n gba iṣẹ́. Nígbà tí ẹ dẹ̀ ti gba iṣẹ́ yìí, a lot of things ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn bàbá tí ò jẹ́ káwọn bàbá yìí rọ́wọ́ mú. Ìkíní ni irú story tí wọ́n ń ṣe láyé ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ò wọ̀ta mọ́, wọn ò lè ṣe mọ́ ńsìn. Ẹ̀yin tí ẹ dẹ̀ wá ń ṣe story ńsìn, ipò tó bá tọ́ sí arúgbó, ẹ pé àwọn bàbá yìí kí wọ́n ṣe, instead tẹ́ ẹ tún fi máa kún make up a younger person or àwọn tó wà ní young generation yìí láti wá ṣe. Ẹ jẹ́ kí àwọn bàbá yìí ṣe é.
Káwọn náà má bàa feel abandoned. Pé àwọn ti pa wá tì. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kejì, nínú orí interview kan tí Alàgbà Alébíoṣù ti sọ wípé àwọn lọ location rí tí wọ́n gba ₦3,000. Ẹ jọ̀ọ́, ₦3,000 lọ sí location. Nígbà táwọn kan tó wà tó young máa sọ wípé ó dàbí ẹ pé wọ́n fún scene kan, iye tó máa charge fún 15 scenes náà máa charge fún scene kan. For instance, tí wọ́n bá fẹ́ gba 1 million fún 15 scenes, tẹ́ bá approach wọn fún scene kan náà, wọ́n á sọ fún yín pé 1 million ní. Ẹni tó wá jẹ́ pé torí pé ó jẹ́ àgbàlagbà àbí torí pé ó ń play role babaláwo tó wá ń gba 3,000, 10,000, ẹyọ yẹn ní owó mọ́tò. Ṣé yàn lè lọ bí iṣẹ́ kó wá padà délé náà kó sọ fún ìyàwó àtọmọ pé kò sówó ńbẹ̀, òun dẹ̀ lọ ṣiṣẹ́? So mo ẹ jọ̀ọ́, tí àwọn association, àwọn ẹgbẹ́ yìí bá lè bójú tí àwọn areas yìí, iye tí wọ́n ń san fún wọn lówó iṣẹ́, then role tó bá wà fún wọn, kí wọ́n jẹ́ kí wọ́n play ẹ̀. Mo wò kan lọ́sàn-án yìí kí n tó ṣe fídíò yìí, tó jẹ́ pé ẹni tó ń play role olórí ẹbí àgbàlagbà, age ẹ̀ ní reality kò lè ju 30 years of age lọ. A dẹ̀ láwọn bàbá 70, 80, 65 nínú industry yẹn. Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe sisi lénìí, ẹlòmíì ti ní ọmọ ọmọ. Òun nìkan á dá play role sisi, á play màmá, á play grandma. Táwọn ẹgbẹ́ yìí bá lè bójútó, ẹni tó bá wà ní youthful age ẹ̀, ẹ fún role fi sisi yẹn kó play káyé lè mọ òun náà. Ẹ jọ̀ọ́, alàgbà wòlíì Atúmọ̀ Àlà, Ọlọ́run á máa fún yín ṣe. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run á bá wa yan àwọn olùrànlọ́wọ́ tì yín láti lè ṣe iṣẹ́ tí ẹ dáwọ́lé yìí ní àṣeyọrí. Ẹ̀yin tẹ́ ń wò wá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ẹ má gbàgbé láti bá mi share fídíò yìí, láti like àti láti on notification. Ẹ̀yin náà, ẹ ní wá owó tì, wọn ò ní gbé yín sórí àtẹ láti tọrọ owó fún yín lágbára Elédùmarè.